Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ kejì oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí í sanwó oṣù 30 báyìí fáwọn òṣìṣẹ́ èyí tí wọ́n jẹ lówó pẹ̀lú owó ìfẹ̀yìntì fún wọn bákan náà o. Ọba Olúwo ti ìlú Ìwó ti bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí gómìnà báńkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, látàrí bí ó ti sówó lórílẹ̀ Nàìjíríà. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fi ìyà tó pọ̀ púpọ̀ jẹ báǹkì tá a mọ̀ sí Unity Bank báyìí látàrí bí àwọn kan ti gbowó lẹ́nu ẹ̀rọ báǹkì náà bẹ̀rẹ̀ sí ní náwó ọ̀hún ní àwọn pàtí ó wà ńbẹ̀ o. Àjọ JAMB ti pé àwọn ti padà ráwọ́ tó àwọn bíi mẹ́fà kan lẹ́yìn tí wọ́n forúkọ àwọn èèyàn sílẹ̀ lọ́nà tí ò tọ́ ní ìpínlẹ̀ Kano. Àwọn ará ìlú Ìgàngán sì ṣèrántí bí wọ́n ti lé àwọn Fúlàní kúrò ní ìlú náà lẹ́yìn ọdún 2 o. Àwọn jàǹdùkú kan ti ṣe ìkọlù sọ́kọ̀ akọ́wọ́rìn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, bà àwọn ọkọ̀ náà jẹ́ ńbẹ̀ o. Àwọn ará ìlú ní ìpínlẹ̀ Enugu bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀wọ́ngógó èyí tó bá dé bá owó epo pẹ̀lú bí ó ti ṣe sówó lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá tí a mọ̀ sí Jose Peseiro ti padà fi ìdùnnú hàn báyìí lórí bí ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet ti ṣe gbá bọ́ọ̀lù 15 sáwọn báyìí nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà tí a mọ̀ sí Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà pa àṣẹ báyìí pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sanwó àwọn òṣìṣẹ́ tó ń ti owó ìfẹ̀yìntì èyí tí ìjọba ìpínlẹ̀ náà jẹ sẹ́yìn o. Wọ́n pe ìwé ni wọ́n ṣàdé fọwọ́ sí ní ọjọ́ 29 oṣù kínní ọdún 23 wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní san owó àwọn òṣìṣẹ́ èyí tí ìjọba ìpínlẹ̀ náà jẹ sẹ́yìn sẹ́yìn. Wọ́n fọwọ́ sí ìwé náà láti ọwọ́ ẹni tí ń ṣe adarí fáwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn KM Akíntọ́lá, wípé ó pọn dandan fáwọn èèyàn láti tètè mọ̀ wípé àwọn owó oṣù kankan èyí tí wọ́n jẹ àwọn òṣìṣẹ́ náà láti oṣù kínní ọdún 2016 ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa san owó náà láìpẹ́ o. Wọ́n pé gbogbo èyí tí wọ́n tún jẹ wọ́n bákan náà lọ́dún 23 tóun ti ọdún èyí tó kọjá lọ ní ìjọba náà yóò bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn bẹ́ẹ̀. Wọ́n pé láti ìjọba ìpínlẹ̀ tí tó fi dórí ìjọba ìbílẹ̀ bákan náà, àwọn owó èyí tó jẹ́ owó ìfẹ̀yìntì pátápátá tí wọ́n jẹ wọ́n tí di oṣù kejì ọdún 23 òun ní ìjọba ìpínlẹ̀ náà ṣetán láti bẹ̀rẹ̀ sí ní sọ ń bẹ̀ wò. Wọ́n pé owó oṣù mẹ́rin míì èyí tó pé wọ́n yọ sí láti ọdún 2019 láti oṣù kẹfà sí oṣù kejì ọdún 2020 bákan náà ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní san pẹ̀lú tí owó náà fi dé oṣù kọkẹwàá ọdún 2022. Wọ́n pé èyí ló ṣe pọn dandan fáwọn káwọn tètè san owó náà kí àwọn òṣìṣẹ́ kó lè rí nǹkan mú sọ́wọ́ o. Ọba aláyé ti ìlú Ìwó, ìyẹn Olúwo, ìyẹn Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ní ìpínlẹ̀ Ọ̀ṣun padà wá ń sọ̀rọ̀ nàka àlébù sí gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Godwin Emefiele, lórí bí ó ti ṣe ń fi ìyà jẹ àwọn ọmọ Nàìjíríà pẹ̀lú àwọn òfin rẹ̀ èyí tó ń gbé kalẹ̀ nílẹ̀ yìí o. Ọba àlàyé náà ló sọ̀rọ̀ náà jáde ní ìlú Òṣogbo wípé irúfẹ́ ìgbésẹ̀ èyí tí báǹkì àpapọ̀ lórí Nàìjíríà ń gbé gan ló ń fi ìyà jẹ ọmọ Nàìjíríà lọ́nà tó pọ̀ tí ò sì jẹ́ kí nǹkan lè ṣẹnure nílẹ̀ wa Nàìjíríà o. Ọba àlàyé, ìyẹn Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, Èyí tí ó jẹ́ ọba Ìwó ti ìlú Ìwó ló ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àìrí owó náírà lórí Nàìjíríà tó ti bá ti ṣe ń kó owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kò ńlẹ̀ ló ń padà ń fa kí nǹkan ọgógó lórí Nàìjíríà. Ó pé owó náírà tuntun náà ni ò sí níta fún àwọn ọmọ Nàìjíríà láti máa ná. Ó pé èyí gan ló ń fa wàhálà tí wọ́n ti àìlè rí nǹkan jẹ fún àwọn ọmọ Nàìjíríà nílẹ̀ yìí. Wọ́n pé èyí ni ó ṣeé ṣe kó padà fa rògbòdìyàn fún àjọ INEC fún ara rẹ̀ láti rí wípé ètò ìdìbò ló wáyé láìsí wàhálà tàbí ìdààmú. Ọba Àkànbí náà ló ń padà wá ń pe àwọn lẹ́nu lọ́rọ̀ tó ń ti àwọn ìjọba lórílẹ̀ Nàìjíríà láti tètè wá nǹkan ṣe sí bí nǹkan ti ṣe ń gógó tó ń ti bí nǹkan ti ṣe ń le fáwọn ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fi ìyà púpọ̀ jẹ báǹkì tí a mọ̀ sí Unity Bank látàrí bí ẹnìkan ti ṣe wọ báǹkì ọ̀hún lọ sí ibi ẹ̀rọ ìpọ́wó kó owó tó pọ̀ púpọ̀ bẹ̀rẹ̀ sí ná níbi pàtí kan bẹ̀ o. A gbọ́ wípé báǹkì tá a mọ̀ sí Unity Bank náà ni wọ́n ti padà pa àṣẹ fún báyìí láti ti sanwó ìtanràn tí a mọ̀ sí 20 mílíọ̀nù náírà lórí bí wọ́n ti ṣe fọwọ́ òfin mú wọn wípé níṣe ni wọ́n ṣàdédé kó owó síta fáwọn kan ní ìpínlẹ̀ Èkó léyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí máa ná owó náà níbi pàtí èyí tó pọ̀ o. Wọ́n pé owó tuntun náà ní àwọn kan bẹ̀rẹ̀ sí ń ná níbi pàtí kan léyìí tí wọ́n ṣàpàdédé ṣe àfihàn wípé báǹkì tí a mọ̀ sí Unity Bank náà ló kó owó ọ̀hún síta fóńtọ̀hún. Ìròyìn ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé lẹ́yìn ìgbà tí wọ́n ti fi ìyà jẹ báǹkì ọ̀hún tán ni wọ́n padà wá rí wípé ẹnìkan ni ó lọ sí ìdí máṣíìnì ìpọ́wó èyí tí ó ń pọ̀wó níbi tí Unity Bank náà, níbi tí wọ́n ti padà gba owó èyí tó pọ̀ níye. Wọ́n pé owó èyí tó ń tọ̀hún gbà ló tó 1,800 náírà, ó tún gba 100,000 bákan náà. Bákan náà ó tún gba owó tí a mọ̀ sí 1,600,000 náírà, ó tún gba 105,000 náírà pẹ̀lú 104,000 náírà bákan náà. Wọ́n ní gbogbo owó yìí ló padà fi káàdì rẹ̀ gbà níbi báǹkì náà. Wọ́n pé ìgbésẹ̀ náà ní báǹkì tí wọ́n padà wọ́n ń gbé báyìí láti pé wọ́n padà fọwọ́ òfin mú irúfà ẹni tí ó hùwà bẹ́ẹ̀. Àjọ JAMB ti pé àwọn ti padà ráwọ́ tó àwọn bíi mẹ́fà kan èyí tí wọ́n hu ìwà kò tọ́ nípa rírí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi orúkọ àwọn èèyàn sílẹ̀ lọ́nà tí ò tọ́ o. Àjọ tí a mọ̀ sí Joint Admission and Matriculation Board, ìyẹn JAMB, lọ́kùnrin kò di mímọ̀ báyìí wípé bí àwọn kan tó jẹ́ bíi mẹ́fà níye tí wọ́n ń forúkọ àwọn èèyàn sílẹ̀ ní ìpínlẹ̀ Kano tí wọ́n ti ṣe ń hu ìwà kò tọ́ làwọn ti padà fọwọ́ òfin mú wọn bẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn Ishaq Olóyèdè, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde ní ìlú Kano lánàá wípé àwọn mẹ́fà náà lẹ́yìn tí àwọn rí ló jẹ́ pé àwọn ti padà fi wọ́n lé àwọn òṣìṣẹ́ elétò ààbò lọ́wọ́ látàrí ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n gbé tó lòdì sí òfin pátápátá o. Wọ́n pé àjọ JAMB làwọn ò ní fàyè sílẹ̀ káwọn kan bẹ̀rẹ̀ sí ní máa lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí ba iṣẹ́ lẹ́yìn tí àwọn ń ṣe jẹ́. Wọ́n pé ó kéré jù àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ táwọn fẹ́ gbà wọlé láti wá ṣe ìdánwò JAMB náà fún ọdún 23 èyí tí a wà yìí ló máa tó mílíọ̀nù 1.8 níye. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, iye àwọn èèyàn èyí tó ti padà forúkọ sílẹ̀ tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ló máa tó ìlàjì mílíọ̀nù níye. Wọ́n pé àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ò fẹ́ kẹ́nikẹ́ni kó wá bẹ̀rẹ̀ sí ní máa wo ìwà èyí tí yóò dábàrú ètò JAMB èyí tó ń lọ lọ́wọ́ lọ́wọ́ nílẹ̀ yìí. Wọ́n pé tó bá di ọjọ́ 14 oṣù kejì ọdún tí a wà yìí ní ìforúkọsílẹ̀ yóò pin. Àwọn ará ìlú Ìgàngán ti ṣe ìrántí bí wọ́n ti lé àwọn Fúlàní kúrò ní ìlú Ọ̀yọ́ o. Wọ́n pẹ́ lẹ́yìn ọdún 2 èyí tí àwọn ará ìlú Ìgàngán ti ṣàdédé lé àwọn Fúlàní kan kúrò ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá ní ìlú Ìgàngán náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìrántí ń bẹ̀. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Olóyè Sunday Ìgbòho ni ó ṣàdédé wọ ìlú náà níbi tó ti lé àwọn tí ń ṣe Fúlàní náà kúrò ní ìlú lórí ẹ̀sùn wípé níṣe ni wọ́n ń jí àwọn èèyàn gbé lágbègbè ibẹ̀. Wọ́n pé ẹni tí ń ṣe olórí fáwọn Fúlàní náà nígbà náà, òun ni Sákín Fúlàní, èyí tí wọ́n lé pẹ̀lú àwọn ọmọ rẹ̀ látàrí ìwà wípé wọ́n ń jínigbé, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n sì ń fa àìsétò ààbò pátápátá ní ìlú náà. Wọ́n pé ní àkókò yìí Tí kinní náà ṣẹlẹ̀, ẹni tí a mọ̀ sí Alhaji Saliu Abdulkadir, ẹni tí wọ́n lé kúrò ní ìlú náà, ló ń padà wá nàka lébù pé òun fẹ́ gba owó ìtanràn tí ó tó 500 mílíọ̀nù náírà látàrí bọ́n ti ṣe bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní òun jẹ́ nígbà náà. Ó pé àwọn ọkọ̀ òun tó tó bíi 12, ilé òun pẹ̀lú àwọn ọmọ òun míì àti àwọn àlejò lẹ́yìn tó wá kí òun pátápátá ni wọ́n padà jóná nínú ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé ńgbà náà o. Wọ́n pé ní ìgbà tí wọ́n padà lé kúrò ní ìlú lẹ́yìn ìgbà tí Alhaji náà kọ̀ láti kúrò lágbègbè náà ní àwọn tí ajá ará ìlú ṣàdédé kúrò ní ìlú kó ti pípa lọ tẹ̀dó sí ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Wọ́n pé Alhaji náà ló pé òun ti lò ó kéré jù 50 ọdún ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láìsí ìjà tàbí wàhálà lágbègbè náà. Àwọn tó jẹ́ ará ìlú ní ìgbà tó wá ń padà wá ń sọ̀rọ̀ ń lọ pé láti ìgbà tí àwọn Fúlàní ọ̀hún ti lọ ní ètò ọrọ̀ ajé ti padà wálẹ̀ pátápátá táwọn ò sì rí nǹkan tà lágbègbè náà. Wọ́n pé kódà ìjínigbé ṣì wà lọ́wọ́lọ́wọ́ lágbègbè ọ̀hún. Àmọ́ ẹnìkan, ẹni tí ń ṣe alága ní agbègbè Ìgàngán náà, ìyẹn Ṣẹ́gun Òkèdèjì, ló ń padà wá ń fáwọn oníròyìn wípé láti ìgbà tí wọ́n ti lé àwọn Fúlàní kúrò ní agbègbè Ìgàngán ní oṣù kínní ọdún 2021 ló jẹ́ wípé àlàáfíà ti jọba, bẹ́ẹ̀ sì rèé kò sí ìjà tàbí ìdààmú mọ́ lágbègbè ọ̀hún. Àwọn ọmọ gànfẹ́ ti ṣe ìkọlù sọ́kọ̀ akọ̀wọ́rìn gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n pé ní ọjọ́ Tuesday làwọn ọmọ gànfẹ́ kan ṣàdédé ṣe ìkọlù sọ́kọ̀ akọ̀wọ́rìn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, ní ìlú Ìgàngán ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí gómìnà ọ̀hún ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní polongo ètò ìdìbò fọdún 23, lẹ́yìn tí gómìnà ọ̀hún fi ń polongo ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò dupò gẹ́gẹ́ bí gómìnà lábẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún gómìnà náà, ìyẹn Moses Alao, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ lánàá lánàá pé lóòótọ́ làwọn ọmọ gọ̀ọ́fẹ́ ọ̀hún ṣe ìkọlù sí wọn bẹ́ẹ̀ lágbègbè ọ̀hún ní ìgbà tí gómìnà ọ̀hún lọ sí ìlú Tápà ní àkókò tó wà ní ìlú Ìgàngán o. Wọ́n pé àwọn ọmọ gọ̀ọ́fẹ́ náà ni wọ́n ṣàdédé bẹ̀rẹ̀ sí ní sọ òkúta pẹ̀lú àwọn nǹkan míì ọkọ̀ akọ́wọ́rìn Ṣèyí Mákindé. Wọ́n pé àmọ́ lákòókò yìí ní ìgbà tó yá ló gbé ìbọn síta tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn náà. Wọ́n pé gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń padà wá ń bá àwọn ẹbí kẹ́dùn èyí tí wọ́n fara káṣá nínú wàhálà èyí tó wáyé lánàá lánàá o. Àwọn ọ̀dọ́ ìlú tó ń tẹ ará ìlú ní ìpínlẹ̀ Enugu ti ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí bí epo ti ṣe wọ́n gógó ní ìpínlẹ̀ Enugu pẹ̀lú àìsí owó ní báǹkì báǹkì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé bí ètò ọrọ̀ ajé tó ń tàwọn nǹkan míì ti ṣe dẹnu kọlẹ̀ báyìí ní ìpínlẹ̀ Enugu lánàá lánàá ló jẹ́ kí àwọn awakọ̀ àti àwọn tó ń wọkọ̀ pẹ̀lú àwọn míì èyí tó ń lo epo ní ìpínlẹ̀ náà ṣàdédé bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Wọ́n pé epo lítà kan ni wọ́n bẹ̀rẹ̀ sí ń tà lágbègbè náà lówó èyí tí ó tó 280 náírà pa lítà o. Wọ́n pé kódà láwọn bòmíì níṣe ni wọ́n ń ta epo náà lọ́wọ́lọ́wọ́ báyìí ní owó tó tó 450 náírà. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ máṣíìnì lẹ́yìn tí ń pọ̀wó láwọn báǹkì báǹkì ní ìpínlẹ̀ Enugu ní òṣòwò ń bẹ̀, tó ń ti àwọn POS náà táwọn náà kọ̀ láti pé wọ́n ṣiṣẹ́. Wọ́n pé àwọn díẹ̀ èyí tó ṣiṣẹ́ láàrin wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi owó tí a mọ̀ sí 2,000 gba 10,000 náírà, tòun ti 1,000 gba 10,000 náírà owó náírà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé irúfẹ́ ìwà yìí ló ń padà wá ń jẹ́ kógún lọ́gọ̀ àwọn awakọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún ṣàdédé bọ́ta di ojúnà bẹ̀rẹ̀ sí ní sun táyà pariwo wípé dandan gbọ̀n ní kí ìjọba àpapọ̀, ìjọba ìbílẹ̀ Enugu kí wọ́n tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ àìsípo àìsówó èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Enugu torí ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pé àwọn tó wà ní ìlú náà lọ pé ó le koko fún àwọn láti bọ́ ìyàwó ń bọ́mọ àti rí pé wọ́n ta ọjà Látàrí wàhálà àìsówó tóun ti àìsípò èyí tó ń bá wọn jà lórílẹ̀ Nàìjíríà. Ẹnìkan lẹ́yìn tó ń sọ̀rọ̀, ó pé àkókò tí òun ò láǹfààní láti ṣí ṣọ́ọ̀bù, ṣí ọ́fíìsì tàbí lọ sí báǹkì àti ilé ẹ̀kọ́ látàrí àìsówó nílẹ̀ yìí. Wọ́n pẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Enugu náà làwọn ṣọ́ọ̀bù, ọ́fíìsì tó ń ti báǹkì báǹkì pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ àti àwọn ilé iṣẹ́ elépo pátápátá ni wọ́n ti padà tì pa lẹ́yìn ìgbà táwọn ọ̀dọ́ náà ṣàdédé pọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn bẹ̀. Wọ́n pé ojoojúmọ́ lówó ń padà ń gun owó ọkọ̀ ní agbègbè tá à ń sọ náà. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán lẹ́yìn tó ń ṣe àfihàn báwọn ọ̀dọ́ ti ṣe pọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Enugu.
Hello, my people. You can see in Enugu, the whole keke and the bus drivers park and block the highway, refusing anybody to park. Why? Because ATM is charging too much, fuel is charging too much. This is Aban Road, as you can see. Keke people block everywhere and bus people saying that they should reduce the price of fuel or else they will shut down everywhere. You can see people talking. You can see Sixth Avenue is blocked.
Life is no more affordable.
People are blocking everywhere.
Life is no more affordable.
You can see the filling station. Fuel is 450 in Enugu and everybody is protesting about it. You can see everybody. Look at people. Look at keke. Look at buses everywhere. You can hear protests. You can, from let people that are capable can see. This is Sixth Avenue in Enugu State. You can't go, you can't come. Stars who have refused that we will not live our life normal. Common man that is paying 100 naira to go somewhere will now pay 2,000 to go. How many people can afford that kind of money? You can see everywhere people are revolutionizing, or I don't say revolution have started. People have started, nobody is moving.
Akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro ti bẹ̀rẹ̀ sí ní fi ìdùnnú hàn báyìí lórí bí ikọ̀ Eaglet ti ṣe gbá bọ́ọ̀lù bíi 15 wọlé sáwọn nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí wọ́n gbá lólùwà Àbújá o. Akọ́nimọ̀ọ́gbá Jose Santos Peseiro ló ti padà fi ìdùnnú rẹ̀ hàn báyìí lẹ́yìn ìgbà tí àwọn agbábọ́ọ̀lù èyí tí ò ju ọmọ ọdún 17 lọ, ìyẹn Golden Eaglet, ti padà na ikọ̀ agbábọ́ọ̀lù Ikon Allah Academy lámì 9-0 pẹ̀lú Proper Sporting Academy lámì 6-0 nínú tí ìdíje náà padà jẹ́ pé àwọn agbábọ́ọ̀lù náà gbá bọ́ọ̀lù 15 sáwọn nínú ìdíje èyí tí FIFA tòun ti NFF ṣe àgbékalẹ̀ rẹ̀ lólùwà Àbújá tí ń ṣe ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ o. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá náà ló pé inú òun dùn púpọ̀ púpọ̀ látàrí bí àwọn agbábọ́ọ̀lù náà ti ṣe fi iṣẹ́ púpọ̀ ṣe lórí ìdíje ọ̀hún. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń gbàlejò akọ̀wé àgbà fún àjọ NFF, ìyẹn Dókítà Mohammed Sanusi, wípé ìgbésẹ̀ yìí tó ń ti bí àwọn agbábọ́ọ̀lù náà ti ṣe gbá bọ́ọ̀lù yíyí àwọn lẹ́nu ló mú ìdùnnú púpọ̀ wá fóun. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá náà ló ṣe àfihàn bí ikọ̀ agbábọ́ọ̀lù náà, ìyẹn Golden Eaglet, ti ṣe na ikọ̀ Allah lámì 9-0 pẹ̀lú Proper Sporting lámì 6-0 bákan náà. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV tòun ti àwọn òṣìṣẹ́ èyí tí ń bẹ́ńbẹ́ ló ń fi àkókò yìí kí Alhaji Honourable Abdullateef Abiola Aláwìyé kú ọjọ́ ìbí èyí tí wọ́n ń ṣe lónìí, pé ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé. Wọ́n fi àkókò yìí kí Alhaji náà, ìyẹn Abdullateef Abiola Aláwìyé, kú ọjọ́ ìbí 91 èyí tí wọ́n ń ṣe lónìí lónìí. À ń gbà ládùúrà wípé àlàáfíà, ayọ̀ pẹ̀lú ìdàgbàsókè ni yóò máa dé bá àlàáfíà ara wọn. Olùkéde, iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adeleke, ti pàṣẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí san owó oṣù ètò tó 30 níye fún àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n ń jẹ lówó ní ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú owó ìfẹ̀yìntì.
Ọba Olúwo ti ìlú Ìwó ti padà sọ ọ̀rọ̀ kòbákùngbé sí gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ yìí látàrí bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe ń rí ìwà ìbàjẹ́ tó ń ti wàhálà lórí gbígbàwó nílẹ̀ yìí o. Báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ti fi ìyà púpọ̀ jẹ báǹkì tí a mọ̀ sí Unity Bank wípé kí wọ́n sanwó ìtanràn tí a mọ̀ sí 20 mílíọ̀nù náírà lórí bẹ́nìkan ti lọ gbowó ní ẹnu báǹkì náà bẹ̀rẹ̀ sí ń náwó náà ní pàtí ní ìpínlẹ̀ Èkó. Akọ́nimọ̀ọ́gbá Peseiro ti fi ìdùnnú hàn lórí bí ikọ̀ agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Golden Eaglets ti padà gbá bọ́ọ̀lù 15 sáwọn nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tó wáyé lólùwà Àbújá o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mọ̀ wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ jẹ́.
Audio Jungle. Audio Jungle.